Wo ohun tí ó yẹ kí o mọ̀ nípa oríṣiríṣi ìlẹ̀kẹ̀ ìdí. Òtítọ́ ni pé wíwọ ìlẹ̀kẹ̀ sí ìbàdí fún oge ṣíṣe wọ́pọ̀ láyé ìgbà kan, ṣùgbọ́n irú àṣà yìí kò sábà wọ́pọ̀ mọ́ láyé òde òní. Àwọn ọ̀dọ́mọbìnrin ló máa ń sábà wọ oríṣiríṣi ìlẹ̀kẹ̀ láti fi ṣe oge láyé ìgbà náà. Ìlẹ̀kẹ̀ ṣe pàtàkì débi pé irú ìlẹ̀kẹ̀ tí obìnrin bá wọ̀ ni yóò sọ bí ó ṣe máa dá àwọn ọkùnrin lọ́rùn sí. Wọ̀nyí ni ìwúlò ìlẹ̀kẹ̀ ìbàdí ní wíwọ̀ fáwọn obìnrin. Àmì wípé obìnrin ni wọ́n ní ọ̀pọ̀ fi máa ń wọ ìlẹ̀kẹ̀ sí ìbàdí. Ọkọ tàbí olólùfẹ́ obìnrin tó bá ń wọ ìlẹ̀kẹ̀ ni yóò rírìí ìlẹ̀kẹ̀ wíwọ̀ jùlọ. Ìlẹ̀kẹ̀ wíwọ̀ tún máa ń ṣe àfihàn pé ọ̀dọ́mọbìnrin ti tó ilé ọkọ lọ. Ìlẹ̀kẹ̀ wíwọ̀ túmọ̀ sí pé ọ̀dọ́mọbìnrin lè ní àfẹ́sọ́nà. Abilékọ tó bá wọ ìlẹ̀kẹ̀ oní wórówóró túmọ̀ sí pé kò tíì mọ́ tó fi ṣe ìgbéyàwó. Wọ́n máa ń wọ ìlẹ̀kẹ̀ fún ọmọ ìkókó lọ́jọ́ súná. Èyí wà láti jẹ́ kí ìbàdí àti itan ọmọ náà dàgbà dáadáa. Ó lè jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀ ènìyàn pé ìlẹ̀kẹ̀ wíwọ̀ sí ìbàdí máa ń wo àìsàn, pàápàá jùlọ àwọn ìlẹ̀kẹ̀ tó bá ní òkúta iyebíye nídìí. Èèyàn péréte ló máa ń wọ ìlẹ̀kẹ̀ sí ìbàdí, ṣùgbọ́n máa ń wọ ìlẹ̀kẹ̀ sí ọrùn tí wọ́n bá ń ṣe ayẹyẹ kan tàbí òmíràn. Ọ̀pọ̀ àwọn onímọ̀ gbàgbọ́ pé ìlẹ̀kẹ̀ wíwọ̀ láti orílẹ̀-èdè Egypt láyé ọjọ́un. Wọ́n ní àwọn obìnrin tó rẹwà ló máa ń wọ ìlẹ̀kẹ̀ nígbà náà fún oge. Lápá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, àwọn òǹkọ̀tàn ní àwọn Yorùbá ló sọ ìlẹ̀kẹ̀ wíwọ̀ di gbajúmọ̀.